Di pé a gba network to dollar, to pounds, to euro, gbogbo ẹ̀ ṣe wà ní ẹ̀. Now Ruba can convert from dollar to any currency, $12, but the value is $12 to 1 ruba. Then tí wọ́n bá fẹ́ send látòrí crypto, $13 ló máa send, nítorí network máa charge $1 tó bá ń convert ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n tó bá ń convert padà látọ̀dọ̀ wa, àwọn ò ní charge ẹ, wàá convert ẹ padà.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ah, ok, so nígbà yẹn, láti ìgbà tá a ti ń dẹ̀ ti ń ṣe iṣẹ́ láti central office, tó ti ń gbé iṣẹ́ design yẹn fún wa, a dẹ̀ ń parí ẹ̀. So èyí tó bá nídìí amendment, wọ́n á dá padà. So nígbà tí iṣẹ́ parí, àwọn bíi mẹ́ta gan ni wọ́n refer wa sí bàbá. So bàbá pè wá wípé wọ́n rí gbogbo iṣẹ́ wa tá à ń ṣe ní orí owó. Then wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ bí a ṣe lè sọ owó ìdí níná fún ọmọ Yorùbá. A dẹ̀ promise wípé a gbìyànjú agbára wa láti rí ṣe, nítorí a ò fẹ́ kó wà ní abẹ́ Central Bank ìlú kankan, kò dẹ̀ ní sí lábẹ́ Central Bank Nàìjíríà. So nígbà yẹn ni a fi kúrò tí a lọ wá àwọn blockchain companies. A bá Binance sọ̀rọ̀, a bá Stormgain sọ̀rọ̀, a bá Coinbase náà sọ̀rọ̀. So Binance ni ó kọ́kọ́ jẹ́ choice wa. Owó tí Binance ní ká gbé wa, wọ́n béèrè pé kí ni a fẹ́ kó jẹ́ value owó wa. A dẹ̀ sọ wípé it's $12. So owó wa máa ju dọ́là lọ, á jẹ́ $12 ló máa ra rúbà kan. So owó tán ní ká san púpọ̀, that's millions of dollars ká fi dógò síbẹ̀. So a ní pé kò sí wàhálà. Then a register account, gbogbo document a submit síbẹ̀. So ibi tá a tún ti ń wá káàkiri la fi rí àwọn Stormgain. Àwọn Stormgain, wọ́n bá wa sọ̀rọ̀ náà tí wọ́n tún cheap there. Then a rí Coinbase náà. So Coinbase náà ó tún cheap there later. So a wá wá àwọn èèyàn wa àforígbárí, gbogbo wa, business wa, ṣa owó jọ in dollars tó pọ̀, in thousands of dollars like that. So a kò sí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ approve $12 for 1 ruba fún wa. Wọ́n fún wa ní network dollar. So nígbà tí Binance rí wípé a ti ní network, ó fa ojú wa mọ́ra, ó ní ká mówó díẹ̀ sí account. Òun náà tún fún wa ní network. Stormgain ní pé a ti mọ̀ òun tẹ́lẹ̀ náà, kékeré, kò sí wàhálà, any amount ká ṣáà máa deposit ká fún òun. Náà tún fún wa ní. Bó ṣe di pé a gba network to dollar, to pounds, to euro, gbogbo ẹ̀ ṣe wà ní ẹ̀. Now Ruba can convert from dollar to any currency, $12, but the value is $12 to 1 ruba. Then tí wọ́n bá fẹ́ send látòrí crypto, $13 ló máa send, nítorí network máa charge $1 tó bá ń convert ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n tó bá ń convert padà látọ̀dọ̀ wa, àwọn ò ní charge ẹ, wàá convert ẹ padà. Then a ti ṣètò náà, a ti ṣètò níbí, a ti bá àwọn digital service, a fẹ́ dárúkọ wọn. So ní tó jẹ́ pé wọ́n ń ṣe direct bank ní abẹ́ Central Bank Nàìjíríà lórí, but they are operating naira. So a fẹ́ lò wọ́n fún àwọn tó máa ṣiṣẹ́ bíi bureau de change wa. So a máa bá wa gba náírà lọ́wọ́ àwọn èèyàn wa, á tètè máa kó padà sí orí blockchain as ruba. So àwọn èèyàn wa á lè máa san náírà, a máa bá wọn fi convert sí rúbà. Tó bá dẹ̀ fẹ́ convert rúbà padà, A máa bá wọn sọ di náírà láti bẹ̀ yẹn. So gbogbo yẹn láti sign agreement. So nǹkan tá àwa dé, so nǹkan tí àwa ń ṣe now ni, after achieving that, which is a good success, we hand over the network and the royalty to Reserve Bank of Yoruba Nation. Reserve Bank of Yoruba Nation yẹn dúró gẹ́gẹ́ bí central bank ilẹ̀ Yorùbá, tí a dẹ̀ mọ̀ pé iṣẹ́ ń lọ lórí ẹ̀ ní Benin Republic. So ibẹ̀ yẹn ni báńkì wa dúró sí. So ẹ dẹ̀ mọ̀ pé central bank, kó tó lè wà effective, ó máa ní àwọn commercial bank lábẹ́ ẹ̀. So àwọn commercial bank yẹn, a ti ní méjì báyìí. Ìkan RBE. RBE yẹn jẹ́ ẹ̀ka lọ́dọ̀ títí wa, even though àwa wà lára àwọn tó ṣiṣẹ́ achievement yẹn fún Reserve Bank, but we are not claiming royalty on it. We hand over the royalty to the Reserve Bank. So àwa náà máa máa san owó fún Reserve Bank lórí network yẹn tá à ń lò, bóyá lẹ́ẹ̀mejì lọ́dún. Then ó ní owó kan náà tí ó jẹ́ wípé látọ̀dọ̀ wa ó máa máa generate, tó jẹ́ pé Reserve Bank ló ní, àti gbogbo other bank náà tó bá tún jáde, wọ́n máa máa sanwó fún Reserve Bank. So but lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa méjì péré, àwa náà ní RBE, then tí tó ti kọ́kọ́ wà tí ó lo network ìlú tó ti register, that is Ruba Portal. So àwa méjì yẹn péré ni báǹkì tí ó jẹ́ tí Yorùbá sì mọ̀, tí Yorùbá mọ̀. So kí ẹnikẹ́ni má parọ́ fún yín wípé àwọn làwọn ní Rúbà. Kò sẹ́nì kankan tó ní Rúbà. Reserve Bank of Yorùbá Nation, àwọn ni ó ní Rúbà. Then any bank tí Reserve Bank of Yorùbá ò bá ti approve, kò lè run Rúbà transaction. So a fẹ́ kí media house kọ́ máa mọ̀ tí ìgbàkigbà tí tẹ́nikẹ́ni bá fẹ́ open bank, ó lẹ́tọ̀ọ́. Bóyá iná nífẹ̀ẹ́ láti ní báǹkì tiyín, ẹ̀yin bíi mẹ́rin, ẹ̀yin bíi márùn-ún, ẹ kóra yín jọ. Nǹkan tí ẹ kàn máa ṣe ni ẹ contact Pastor Kèbí Ọ̀run àbí ẹ contact mi. So owó acceptance fee yín, wọ́n á sọ fún yín, kò pọ̀ jù, is within $50 or $100. Mo tí mọ̀, but it's around that side, kò pọ̀ jù. So wọ́n máa ẹ máa san for acceptance, ẹ dẹ̀ san document, ẹ dẹ̀ forward document yín. So tán tẹ bá ti forward, tán ti gbà yẹn, wọ́n máa direct yín wá sí ọ́fíìsì tèmi gangan. Ọ́fíìsì tèmi gangan náà máa direct yín wá kẹ́ pè mí. Tẹ bá ti pè mí, àwa la máa ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe máa design website títí yín, nítorí báǹkì tó ń ṣiṣẹ́ lábẹ́ Reserve Bank Yorùbá, they are all virtual bank for now. So má lọ kọ́ báǹkì kan sílẹ̀ Nàìjíríà ó ní pé kí n àfẹ́ wàhálà. Virtual bank online ni, except tó bá yẹ pé o lọ́fíìsì ìlú òyìnbó, fine. So Thomas direct, a máa guide ẹ bó ṣe máa build website ẹ and everything. Tó bá dẹ̀ ti build ẹ, tó ti wà satisfied to our taste, láti rí, a máa forward information back sí àwọn Pastor Kèbí Ọ̀run wípé àwọn báyìí báyìí tẹ direct wá sọ́dọ̀ wa, wọ́n ti ready. So tí àwọn Pastor Kèbí Ọ̀run bá dẹ̀ ti ní pé ẹ ti wà satisfied pé head up sí network, ó ti tán nìyẹn. Ẹ máa máa transact Ruba, and customer yín tó bá transfer owó sí customer tiwa tàbí customer Ruba romi, automatic ó máa wọlé. So just like access to Zenith Bank or Zenith to Union Bank, ẹsẹ̀kẹsẹ̀ ó máa wọlé, a máa máa ṣiṣẹ́ papọ̀. Then rule and regulation wọn ti fún yín. So àwọn owó tẹ́ máa máa san bóyá lẹ́ẹ̀mejì lọ́dún àbẹ́ẹ̀kan lọ́dún, ẹ ti máa mọ̀. Àwọn owó registration kan tó jẹ́ directly owó Reserve Bank, ẹ ti máa mọ̀. So àwọn kan tí ó lè fa wàhálà, ẹ ti máa mọ̀, tí ò ní jẹ́ kán sọ wípé kán cut network yín. So those are the things. So ibi tí our next is a simple thing. So any new company tó bá join like that, wọ́n á máa sọ fún media house wípé ẹ announce báńkì bye bye wípé is recognized by Reserve Bank of Yoruba Nation. Ẹ dẹ̀ announce wọn.
So but for now, báńkì méjì péré ni o, RBE àti Duba Portal. Any other, àmọ́ wọ́n rí o. Thank you very much.